Hallelujah. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Owó tó pọ̀ ní pàtàkì gbé ọ̀gá fún àkókò yìí lẹ́ẹ̀kan sí. Owó tó ní gbogbo yìn lọ́wọ́. Wọ́n la gbéga fún orí ọ̀fẹ́ tó dájú. Àtàánú látàrí gbà. Jésù, a yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ̀ nínú ayé wa. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ̀ nínú ayé ọmọ. A pẹ́ fún ààbò tó péye. A pẹ́ fún orí ọ̀fẹ́ ìgbàlà ọkàn. A pẹ́ fún orí ọ̀fẹ́ sùúrù rẹ lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. A gbé ọ̀gá fún tí ìwọ Ọlọ́run ṣe àti tí ìwọ Ọlọ́run yóò yanjú lónìí. Ẹ̀wọ̀n tó ti pèsè sílẹ̀ fún wa, èyí tí ìwọ Ọlọ́run ó fún wa. Tó dáa mọ̀ pé iwájú rẹ lónìí àní wá lásán. Iwájú rẹ lónìí àní wá lásán. A sì mọ̀ pé ó náwó agbára sí ayé ẹnìkankan. Ó já ìdè, ó sì tú ìdè. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nígbà tágbára, Olúwa gbà yín. Ẹ̀mí mọ́ tó ní gbogbo agbára lọ́wọ́, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Sílé ẹnìkankan, sínú ayé ẹnìkankan. Fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Fún ọ̀nà tí ìwọ Ọlọ́run yóò là, ọ̀nà àbáyọ ńlá. Fún ìlérí rẹ tí ó mú ṣẹ, Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, ìwọ la yìn lógo. Ó yá gbọpẹ́. Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Jésù gbọpẹ́. Olúwa gbà yìn. Jésù gbọpẹ́. Olúwa gbà yìn. A gbé ọ ga lónìí fún iṣẹ́ rẹ. A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. A gbé fún ohun tí ìwọ Ọlọ́run yóò dáwọ́lé. A gbé fún agbára rẹ. Jésù gbọpẹ́. Olúwa gbà yìn. Bá a ṣe tọ̀ ọ́ wá, ẹ̀mí mọ́, ìwọ lóníṣẹ́ o. Láàárọ̀ yìí, ó yá ṣiṣẹ́ rẹ. Láàárọ̀ yìí, Olúwa ṣiṣẹ́ rẹ. Láàárọ̀ yìí, Olúwa parí iṣẹ́ rẹ. Nínú ayé ẹnìkankan, ṣe bẹ́ẹ̀. Nínú ìdáwọ́lé ẹnìkankan, jẹ́wọ́ agbára rẹ. Ṣe ìyanu ńlá. A ó sì yìn ọ́, a ó sì máa gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ níṣẹ́. Láàárọ̀ yìí, mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Fẹ́ kó dúpẹ́ fún ohun tó ti ṣe inú ayé rẹ ni. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ti sọ fún ọ bó ṣe wá síwájú rẹ̀. Ó ní kó wá pẹ̀lú ọ̀nà ẹ̀kún ọ̀nà tó pẹ́ ni. Ẹ fẹ́ kó wọnú àgbàlá rẹ pẹ̀lú ìyìn. Fẹ́ kó dúpẹ́ fún orí bàbá yìí lórí ayé rẹ ni. Fẹ́ kó dúpẹ́ lórí ayé ọmọ rẹ gbogbo. Fẹ́ kó dúpẹ́ lórí iṣẹ́ rẹ. Fẹ́ kó dúpẹ́ lórí ẹbí rẹ. Dúpẹ́ fún ohun tí ó ṣe inú ayé rẹ lónìí. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò parí inú ayé rẹ. Fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ àánú àti oore ọ̀fẹ́ tó rí gbà lójoojúmọ́. Jésù ṣé o fún oore ojoojúmọ́, fún oore ìgbà gbogbo. Jésù ṣé o fún oore ojoojúmọ́, fún oore ìgbà gbogbo. Ẹ ò fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ojoojúmọ́ lórí ayé rẹ. Ẹ ó tún jí sí ìmọ́lẹ̀ ara yìí. Ẹ ó gbé apá ó mà ṣe gbé. Ẹsẹ̀ rẹ ń kó máa gbé. Ọba tó fún ọ láǹfààní láti rí inú oṣù yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló lówó tí ò lè rí. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ sọnù. Ọba tí ò jẹ́ káyé jẹ ọ sí wòwò. Òun náà ni mo fẹ́ kó gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. O ṣé o. O ṣé Ọlọ́run mi o. O ṣé ẹlẹ́dàá mi o. O ṣé onífẹ̀ẹ́ jùlọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, fẹ́ kó fi ọpẹ́ fún. Fi ọpẹ́ fún ẹni tó tóbi jù yìí. Fi gbogbo ògo fún ẹni tó ní ọ yìí. Fi ọlá fún ẹni tó dá ọ sáyé yìí. Jésù ṣé o fún ìpamọ́ rẹ lórí ayé mi. Àkàkà tán lórí rẹ, Jésù. Àkàkà tán lórí rẹ lórí ayé àwọn ọmọ mi. Ẹ o lórí aya ńkọ́, lórí ẹbí ńkọ́. Ẹ o ọba tí òjò ṣẹ mọ́ ọ lára. Ọba tó gbé ogun náà mì. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣe o.
Ẹ o, onífẹ̀ẹ́ jùlọ, mo gbé ọ̀gá. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Èmi balẹ̀ ẹ̀rùn fún Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Ó yá. Jésù tó sẹ́rù mi dayọ̀, tó mú bánú jẹ́ tán. Orin èlétí ẹlẹ́ṣẹ̀ sá, orin èlétí ẹlẹ́ṣẹ̀, iye á, iye àti ìlera. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀, ó gba òǹdè sílẹ̀. Àfọ ẹ̀jẹ̀ rẹ̀ léwé lèrè rí mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ léwé lèrè mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ó sọ̀rọ̀, ó kú gbóhùn rẹ̀ sá. Ó sọ̀rọ̀, ó kú gbóhùn rẹ̀. Ó gba ẹ̀mí tuntun. Oníbúròjú jẹ́ fóun fáyọ̀, oníròbìnú jẹ́ fóun fáyọ̀. Ó tó sì sí gbàgbọ́. Ó ní ẹ̀ka rí ìrà adití gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlàdé, afọ́jú olùgbàlàdé. Arọ sì fòun fàyọ̀. Bàbá mi ẹ̀tọ́ lọ́rùn mi, bàbá mi ẹ̀tọ́ lọ́rùn mi. Fún mi ní ìràwọ̀ rẹ̀. Kí lè ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Mo yọ̀ Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, bóyá mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, bóyá ó yá o. Ọba tó fún ọ láyọ̀ yọ̀sẹ́ lórí ayé rẹ ni.
Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún bóyá ó yá, mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún mi o. Bóyá ó yá o, lórí ọmọ o. Bóyá ó yá o, lórí aya o. Bóyá ó yá lórí iṣẹ́ rẹ ni. Ó fún ọ láyọ̀, ayọ̀ rẹpẹtẹ, ayọ̀ ìgbàlà ńlá. Bóyá ó yá, ògo fúnṣẹ́ o, ó ní mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún mi o, bóyá mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún mi o, bóyá kábíyèsí. Kábíyèsí sẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́, bàbá mímọ́, ọba ńlá. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Kábíyèsí, Olúwa, mo gbé ọ̀gá. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba lẹ́rù ní ẹgbéga. Óyá óyá o, ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ẹgbólúwaga, ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Óyá óyá o, ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù ní ẹgbéga. Mo gbé ọ̀gá, mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù ní ẹgbéga. Óyá óyá ó, ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ẹgbólúwaga, ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù ní ẹgbéga. Ẹni bá ẹni bá ẹni bá mo rí rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ẹni bá mo rí rẹ̀, kó bá mi gbé Jésù ga. Èmi mo rí rẹ̀, mo gbé Jésù ga. Ẹni bá mo rí rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ẹni bá mo rí rẹ̀, kó bá mi gbé Jésù. Óyá óyá óyá, ẹni bá mo rí rẹ̀, kó bá mi gbé Jésù. Ó ṣe ó ṣe, ẹni bá mo rí rẹ̀, kó gbé Jésù ga. Óyá óyá óyá, ẹni bá mo rí rẹ̀, kó bá mi gbé Jésù ga. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Óyá óyá, ọpẹ́ fún bàbá yìí. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ó ṣe ó pọ̀. Ó ṣe lórí ayé mi. Mo dúpẹ́ oore rẹ. Mo dúpẹ́ Ọlọ́run mi. Mo dúpẹ́ oore rẹ. Mo dúpẹ́ Ọlọ́run mi. Mo dúpẹ́ oore rẹ. Mo dúpẹ́ oore mi. Mo dúpẹ́.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ sẹ́kọ̀ọ́. Olúwa mà ṣeun fún ìfẹ́ ńlá tó fi kó mi yọ, fún oore ọ̀fẹ́ ńlá tó fi gbà mí, fún ìfẹ́ ńlá tó fi kó ọ yọ, fún ọwọ́ oore ọ̀fẹ́ tó fi gba ayé rẹ ní. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọsẹ́. Jésù mà ṣe fún ìfẹ́ rẹ lórí ayé mi gbogbo, fún ọwọ́ àánú tó fi gbà mí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ń fẹ́ ọkàn pẹ́. Ọlọ́run fẹ́ ọkàn pẹ́. He want the heart of thanksgiving. Ó fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ òun. Ó fẹ́ kó mọ rírì orí rẹ̀ sẹ́ níwájú rẹ̀ sẹ́. Ohun tó lè fún nìyẹn. Mo ní ohun tó wá látọ̀dọ̀ ẹnìkan, ohun tó wá látọ̀dọ̀ èèyàn nìkan sí Ọlọ́run, òun ni ọpẹ́. Gbogbo yòókù ló fún ọ. Òun ló fi béèrè lọ́wọ́ rẹ kó fún òun gbogbo ìgbà. Owó, ìwọ kọ́ ló ní o. Ọkọ, ìwọ kọ́ ló ní, olómúlé ẹ lọ́wọ́. Ọmọ, ìwọ ló kọ́ lórí bí o, olóògbé fún ọ. Iṣẹ́ tó ń ṣe olóbẹ́ wà ẹ ò kí ló tún wá kù? Àlàáfíà yẹn òun ló fún ọ tí ò jẹ́ kó di fi àfíà mọ́ ọ lára. So ohun tí wọ́n nìkan tó lè fún náà ní ọpẹ́ yẹn. Ohun tí wọ́n nìkan tó lè fún látọ̀dọ̀ tiẹ̀, òun ní ọpẹ́. Ohun tí wọ́n ní látọ̀dọ̀ tiẹ̀ láti fún Ọlọ́run, òun ní ọpẹ́. Ó ní pé ẹ fi ọpẹ́ fún Olúwa torí pé àánú rẹ̀ dúró láéláé. So mo fẹ́ kó wá fi ọpẹ́ yẹn fún Ọlọ́run alààyè yìí. Makali abo shanto brekete yabo. Lift your voice and give that praise to him. Bẹ́ẹ̀ kó fẹ́ kó dúpẹ́ fún oore ńlá yẹn, fún ọwọ́ àánú ńlá tó fi kan ayé rẹ̀ sẹ́. Ó yá, ó yá, ó yá, bàbá mi. Mo mọ́pẹ́ wá, gbọpẹ́ mi, gbọpẹ́ mi, Olúwa. Mo mọ́pẹ́ mi wá, gbọpẹ́ mi, gbọpẹ́ mi sẹ́, Olúwa. Mo mọ́ ọpẹ́ wá, gbọpẹ́ mi, gbọpẹ́ mi, Olúwa. Mo mọ́pẹ́ mi wá, gbọpẹ́ mi, gbọpẹ́ mi sẹ́, Olúwa. Mo mọ́pẹ́ wá o, mo mọ́pẹ́ wá, á gbọpẹ́ mi o, gbọpẹ́ mi, Olúwa. Mo mọ́pẹ́ mi wá, ó gbọpẹ́ mi, gbọpẹ́ mi sẹ́, Olúwa. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ. Jésù ṣeun. Ọba tó fi gbà rọ̀ mí lọ́rùn, ọba tí ò jẹ́ kí n sọnù, ọba tó fi ọ̀nà ìyè hàn mí, Ọlọ́run tó fi ọ̀nà ìyè hàn ọ́, ọba tí ò jẹ́ ó sọnù, ọba tí ò jẹ́ ó sọnù, ọba tó fi ọ̀nà ìgbàlà hàn ọ́, ọba tó fi ọ̀nà ìgbàlà hàn ọ́, ọba tó mú ọmọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o, ó ṣé fún oore ọ̀fẹ́ yìí o. Dúpẹ́ fún àǹfààní ńlá. Lift your voice and appreciate him. Give that thanks to him. In Jesus' name we pray. Sọ fún Ọlọ́run alààyè, mo tún dé ní àárọ̀ yìí. Ọlọ́run fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ mo fẹ́ kó ríra ẹ sínú ibú ẹ̀jẹ̀ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Fẹ́ kó béèrè fún ẹ̀jẹ̀ ni tí ń tú ayé ẹni lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọmọ Ọlọ́run, béèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ. Ẹ̀jẹ̀ tí ń ra ayé ẹni padà. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Forúkọ Jésù sẹ́. Kí Ọlọ́run kó dẹ ẹ̀jẹ̀ rẹ̀ lé ayé rẹ lórí. Ọlọ́run dẹ ẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tọmọtọmọ. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tilétilé. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tẹbí tará. Wẹ̀ ọkàn mi mọ́. Ask the blood of Jesus Christ to purify you. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ o. Ó yá wẹ̀ ayé mi. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà.
Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ yẹn, ẹ o, ẹ̀jẹ̀ ta ló fẹ́ rí? Ẹ̀jẹ̀ Jésù ni. Ẹ porúkọ Jésù. Ẹ̀jẹ̀ ta tó brendo tó kaba. Masundo brendo tó kaba. Matoto tó likeraba. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi, wẹ àbàwọ́n mi. Sọ mí di ènìyàn ọ̀tọ̀. Wash me, cleanse me, purify my heart, sanctify me. Porúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa, da ẹ̀jẹ̀ rẹ lé mi lórí. Olúwa, da ẹ̀jẹ̀ rẹ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, tú mi ṣe. Ask the blood of Jesus to purify your heart, to purify your mind. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, wọnú ọkàn mi lọ. Tí a fi ọkàn mi ṣe ibùgbé. Ẹ o, ẹ o, ọkàn mi ṣípayá o. Olúwa, orúkọ Jésù, ọkàn mi ṣípayá fún ọ. Olúwa, wọlé wá, wọnú ọkàn mi yìí wá o. Olúwa, wá fi ọkàn mi ṣe ibùgbé. Ẹ̀mí mọ́ máa bọ̀ nú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá sínú ọkàn rẹ ni. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Olúwa, wọnú ọkàn mi wá. Olúwa, wọnú ọkàn mi wá. Ẹni máa Ísírẹ́lì, wọnú ọkàn mi wá. Wá fi ọkàn mi ṣe ibùgbé. Wá wọnú ọkàn mi wá, ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ wá. Máa bọ̀ wá tú ayé mi ṣe. Wá máa bọ̀ wá ṣèjọba ayé mi. Ask Holy Spirit of God to come into your life. Wá sọ fún ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ wá. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ kó wá fi ọkàn rẹ ṣe ibùgbé lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí mímọ́ kó wá fi ọkàn mi ṣe ibùgbé. Lórúkọ Jésù, ìsọjí ẹ̀mí kó sọ jáde nínú mi. Let there be revival of your spirit in me. Kì í ṣe àtẹ́wọ́ máa ró, kò ń ṣe ònìkan. Ìsọjí ẹ̀mí nínú ọkàn ni. Ìsọjí ẹ̀mí tí ọkàn yẹn ó gbaná fún Ọlọ́run, tí ọkàn yóò tẹríba fún Ọlọ́run, tí ọkàn yẹn yóò ṣèfẹ́ rẹ̀. Ah, Mayadaba Sondo Bragada. Olúwa, sọ mí jí. Ẹ porúkọ Jésù. Olúwa, sọ mí jí. Ó yá, ó yá, ó yá, ọmọ náà lanu kó gbàdúrà. Porúkọ Jésù bí tó wà sẹ́. Lord, Olúwa, sọ mí jí, sọ mí jí, sọ mí jí o bàbá. Aráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Only the Satan is roaming like a wounded lion, seeking for someone. That means not everyone that he can destroy. He's seeking for the weak one. He's seeking for the let loose one. He's seeking for the one that is not holding his heart right with God. Not everyone that you want to consume. That means he's seeking. If somebody is seeking, ó ń wá, ó ń wá ni. Èèyàn wà ń bẹ̀, ó ń wá. Èwo ló weak, èwo ni èwo wà ń bẹ̀. Sọ mí jí, sọ mí jí o. Káyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Óyá, óyá ò, sọ mí jí. Sọ mí jí o. Káyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Óyá, óyá o. Káyé rẹ kó mọ́. Iná Ọlọ́run níṣẹ́. Kọ́ọ̀kan rẹ kó gbaná jẹ. Olódùmarè ni. Óyá, óyá o. Nínú àdúrà, nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ìtẹríba fúnṣẹ́. Sọ mí jí, sọ mí jí o bàbá. Káráyé má ta mí lọ́fà, sọ mí jí o. Óyá, óyá, sọ mí jí, sọ mí jí o. Káráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Ọfà òkùnkùn ò ní báyé rẹ. Ọfà àṣetì ò ní báyé rẹ sẹ́. Ọfà ẹkúfẹ́ kò ní bá ọkàn rẹ. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ọkàn rẹ kó gbaná jẹ fún Ọlọ́run alààyè.
Ọkàn rẹ lọ. Etí ẹ̀mí rẹ kó ṣí sílẹ̀. Ojú ẹ̀mí rẹ kó bẹ̀rẹ̀ sí ríran lọ́wọ́lọ́wọ́ báyìí. Sọ méjì, sọ méjì o. Aráyé má ta mí lọ́fà, sọ méjì bàbá. Óyá óyá ò sọ méjì. Sọ méjì o. Aráyé má ta mí lọ́fà, sọ méjì bàbá. Ọfà àbọ̀dé onígbà kò ní bá ayé rẹ o. Ọfà ikú àìtọ́jọ́ ò ní bọ̀. Lórúkọ Jésù. Ẹni pa Ísírẹ́lì mọ́ yóò pa ayé rẹ mọ́. Ẹni kì í tòògbé yóò pa ọmọ sẹ́ lọ́wọ́ ewu gbogbo. Sọ méjì, sọ méjì o. Aráyé má ta mí lọ́fà, sọ méjì bàbá. Óyá óyá ò sọ méjì. Sọ méjì o. Aráyé má ta mí lọ́fà, sọ méjì bàbá. Óyá ó ká káyé má ta mí lọ́fà, sọ méjì bàbá. Óyá óyá káráyé má ta mí lọ́fà, sọ. Ó gbàdúrà. Aráyé má ta mí lọ́fà. Andali àwọn sàtó brother. Káyé má ta mí lọ́fà. Every arrow of darkness back to sender. Aráyé má ta mí lọ́fà sọ. Tọmọtọmọ sẹ́ káráyé má ta wá lọ́fà sọ. Ní bàbá aláàbò Góṣẹ́nì. Óyá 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 káráyé má ta mí lọ́fà sọ. Bàbá. Mo lọ jẹ́jẹ́, mo lọ jẹ́jẹ́ mi kọ́ òràn. Jẹ́jẹ́ mi mo kúkú ń lọ. Bó tẹ̀ tún lọ jẹ́jẹ́ ó ti ń bí wọn nú. Bẹ́ẹ̀ ni, jẹ́jẹ́ mi, jẹ́jẹ́ mi mo máa ń lọ. Mi kì í tọ́ anybody o. Jẹ́jẹ́ mi mo máa ń lọ. Jẹ́jẹ́ gangan. Jíjẹ́jẹ́ tó tún lọ yẹn gan tó ń bí wọn nú. Wọn ló kọjá, ó ti jọrọ ẹ̀ lójú jù náà. A kò kọjá dákẹ́ ládùúgbò. Kò ní bẹ́ anybody sọ̀rọ̀. Àmọ́ nǹkan tó ń ṣe. Ìwọ tún sọ pé jẹ́jẹ́, ìwọ tún sọ pé jẹ́jẹ́ rẹ ló ń lọ. Wọ́n sọ pé jẹ́jẹ́ rẹ ò jẹ́jẹ́ kò tó. Ẹ o, àní kò di ẹ lámùrè. Kọ́wọ́ ayé má bàa mú ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ mí jí. Olúwa sọ ayé mi jí. Olúwa sọ mí jí, ayé mi gbàgbára Ọlọ́run. Wáyé àwọn ọmọ mi gbàgbára. Ayé aya mi gbàgbára. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Mo ní ayé máa fẹ́ ń lọ ayé ẹni ni. Orí rẹ ò gbúdọ̀ gbà á. Wọ́n máa fi ń lọ orí ẹni ni. Orí rẹ ò gbúdọ̀ gbà á. Wọ́n máa fi ń lọ ayé ọmọ ni. Ayé ọmọ rẹ ò gbúdọ̀ gbà á. Olúwa sọ mí jí. Yóò fa àṣetì má bàa bà mí. Wọ́n lè Àbú sátálì àbàkàbà. Mo tó pèrè tó pèrò ṣáìdà. Kí ayé má bàa yẹ̀yẹ́ mi o. Ní orúkọ Jésù. Kí ọ̀tá má bàa ṣògo lórí ayé mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa sọ mí jí. Ìwà ayé mi gbàgbára lá. Agbá ẹ̀mí wọnú ọkàn mi. Ikatali abo sato brada. Liprendo tombre de kẹtẹ. Ó yá ó yá ó yá ń bolo wàsẹ́. Porúkọ Jésù. Olúwa sọ mí jí. Empower me, O God. Ní orúkọ Jésù. Kí ìjákulẹ̀ kó jìnnà sí ayé mi. Kí ọwọ́ àmúbọ́ kó kúrò. Ọlọ́run lanu kó gbàdúrà. Níbo ló wà? Ó yá ó yá ó yá ó yá ó yá. Ráì makali abo ṣáìdà. Ẹ gbàdúrà. Olúwa sọ mí jí lónìí. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Porúkọ Jésù. Agbára tó fi bọ́ lọ́wọ́ àṣetì yẹn. Agbára tó fi bọ́ lọ́wọ́ àmúbọ́ yẹn. Agbára tó fi bọ́ lọ́wọ́ ẹ̀gàn yẹn. Kò ń sọ̀rọ̀ ẹnu. Mo ní kò ń ṣe ọ̀rọ̀ ẹnu. Librando tó kàyàbà. Mo ní kò ń ṣe ọ̀rọ̀ ẹnu. Kì í sì ń ṣe pépà. Ó yá ó yá ó yá ó yá. Agbára Ọlọ́run ni. Ó yẹ sọ mí jí. Olúwa dáná ẹ̀mí rẹ sínú mi. Ayagaba ó sàtà. Olúwa tínú ẹ̀mí rẹ dá. Andali abo sàtóliaba. Ó yá gbàdúrà. Olúwa dáná ẹ̀mí rẹ sínú mi. Ó makunda kípra ó sàtà. Wáyé mi gbàgbára ńlá.
Ọmọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù, kí àfọ̀ṣẹ ayé má bàa mú ọ, kí àránsí òkùnkùn má bàa mú ọ, kí èdè àti ìfún má bàa ràn ọ́. Ó yá, ó yá, ó yá, níbo ló wà? Kó orí rẹ má bàa gbàbọ̀dè. Ẹ porúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Agbára ẹ kó wọnú ayé mi lọ, kí gbogbo èdè já, kí ọwọ́kọ́wọ́ kó kúrò, kí gbogbo èdè já, kí ọwọ́kọ́wọ́ kó kúrò ní ọ̀rọ̀ mi lónìí, nínú ayé mi lónìí. Ó yá, porúkọ Jésù dáadáa. Somebody open your heart and pray. The Lord Jehovah God to empower you this hour. Ẹ gbé agbára lọ́wọ́ mi o. Mo fẹ́ kí okùn tí ayé fi dé ayé mi já ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìgbèkùn ọ̀tá. Mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì. Ó yẹ sọ mí di alágbára. Ó yẹ sọ mí di alágbára. Ó yẹ sọ ọmọ mi di alágbára. Ó yẹ sọ àwọn ọmọ mi di alágbára. Ẹ sọ aya mi di alágbára. Ẹ sọ ilé mi di alágbára. Ẹ gbé iṣẹ́ mi wọ̀, bàbá. Ẹ wọnú ìrìn àjò mi wá. Ó màkàlì àbàsáìdà mo tó ń bèrè kètèkètè, kí ọwọ́ yẹ̀yẹ́ kókò láyé rẹ ni. Ó yá, ń bolo wà sẹ́? Ó yá, porúkọ Jésù dáadáa. Mo ní bolo wà? Ó yá, ó yá, gbàdúrà. Rí kàtékètèkètè mo hó brado kàtà. Ó yá, ayé mi gbàgbá Ọlọ́run. Iṣẹ́ mi gbàgbá Ọlọ́run. Ayé ọmọ mi gbàgbá Ọlọ́run. Lórílẹ̀‐èdè wa, gbá wọ̀ mí. Ẹ gbàdúrà. Ẹ gbé agbára wọ̀ mí. Nìkálí àbò sàdà. Ẹ gbé agbára wọ̀ mí. Porúkọ Jésù. Orí rẹ̀ ò gbúdọ̀ gbàbọ̀dé yẹn. Lipranda takata lipa sọ́tòtòlìà tí ẹ ò gbúdọ̀ gbé láyé. Ó yá, ń bolo wàṣẹ? Porúkọ Jésù dáadáa. Lè prende kata. Ó yẹ gbé agbára wọ̀ mí. Agbára tí ń bọ́ lọ́wọ́ ogun ní orúkọ Jésù. Agbára tí ń yàṣẹ, tí ń ṣàṣeyẹ líkàtà, tí ń ṣàṣeyege ní orúkọ Jésù. Màtótótó líkẹrẹbà. Ó yá, gbàdúrà. Liprando tótólíà. Bèè fún agbára ńlá ni liprendo tí agbára tí ó sọ ohùn rẹ di àṣẹ, èyí tí ó gbé ọ̀rọ̀ rẹ wọ̀, èyí tí ọ̀rọ̀ yóò dínà tó ò ní wí tiẹ̀ lásán. Ó yá, ó yá, gbàdúrà. Yíkàtàlíàbà. Agbára ńlá èyí tí ò fi jẹ́ kó wí lásán, agbára tí ò fi jẹ́ kó ṣe lásán, agbára tí ò jẹ́ kó gbé ya ayé asán. Ó yá, ó yá, ń bolo wà? Màúrà bàṣátà. Ẹgbẹ́ agbára ńlá wọ̀ mí. Ẹ sọ mi di alágbára. Porúkọ Jésù. Ẹgbẹ́ agbára ńlá wọ̀ mí ní kàtàyàbọ̀. Ẹ sọ mi di alágbára ní orúkọ Jésù. Agbára ọ̀run wọnú ayé mi wọ̀. Ẹ má gbé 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 mi wọ̀. Porúkọ Jésù. Kí ẹ̀mí Ọlọ́run kó gbé ọ wọ̀ lónìí, kó o ṣàṣeyege. Ẹ gbàdúrà. Ripatoko prando takata liprendo tó prande kẹtẹ lisondo brekẹtẹ. Ó yẹ kí nìyẹn ti bọ́ sí fún ọ látijọ́ yìí. Ó yá, gbàdúrà. Agbára tó fi bọ́ lọ́wọ́ ogun àṣetì ní orúkọ Jésù. Agbára tó fi bọ́ lọ́wọ́ ogun àmúbọ́ ní orúkọ Jésù. Likata dàyà. Agbára tó fi kú lóko ẹrú. Ó yá, béèrè fún agbára náà, kí ọ̀run kó wọ̀ lágbára, kí agbára Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ẹ gbé mi wọ̀ ní orúkọ Jésù. Ẹ gbé mi wọ̀ láàárọ̀ yìí ní orúkọ Jésù. Mẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi kó di àṣẹ. Rìkàtà gàgàbàgà mẹ́sọ́tòtòlìyàbà. Mo fẹ́ kí n bọ́ lọ́wọ́ ìdè òkùnkùn ní orúkọ Jésù. Ó yẹ gbé mi wọ̀ sẹ́. Ó yẹ gbé mi wọ̀. Mẹ́ kí agbára ọ̀tá kó bàjẹ́ lórí mi ní orúkọ Jésù. Mẹ́ kí ètè wọn kó dasán. Ó yẹ gbàdúrà ní orúkọ Jésù. Mo fẹ́ kó o di kò ṣe é mú, ò ṣe é pamọ́. Ayé àgàdàbà wúṣàtà. Ó yẹ gbé agbára láwọ̀ mi tọmọtọmọ ni, tayataya ni. Ẹ sọ mi dínà bàbá. Ẹ sọ mi dínà bàbá. Agbára tí ń dé ìpè pàṣọ lépè, ètò ń dá ogun pàṣọ lógun ní orúkọ Jésù. Agbára tí ń fi débẹ̀ ní orúkọ Jésù. Ó yẹ, ó yá, ń bolo wà? Bè fún agbára náà. Bè fún agbára Ọlọ́run. Bè fún agbára Ọlọ́run. Olúwa, gbé agbára náà rẹ wọ̀ mẹ́. Ayé mi gbàgbára èyí tí ó bo ògùn ọ̀tá jẹ́ ní orúkọ Jésù, èyí tí ó dá àrùn sí padà. Rí pàtó kàtà lè prendo sátòyà lè kẹtẹ kẹrẹ̀bà. Ó yá, ó yá, mo wọnú ẹ̀jẹ̀ Jésù lọ. Mo wọnú agbára ìrọ́nì. Mo dá lágbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ, Olúwa, yanjú ẹ̀ láàárọ̀ yìí. Ẹ kó pọ orúkọ Jésù. Ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ, Olúwa, yanjú ẹ̀ láàárọ̀ yìí. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Mo lérò pé ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing ẹ̀ ń gbọ́ mi. Ẹ ṣe àmì tẹ́ bá ń gbọ́ mi, because mo rí kíní ẹrù lákọ̀ọ́kọ́. Ẹ pọ orúkọ Jésù, ẹ bèrè fún agbára ńlá. Olúwa, yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí.
Yanjú ẹ, bàbá mímọ́. Jẹ́ kógun kó wọlẹ̀, bàbá. Jẹ́ kí ọ̀rọ̀ tákòdòfo lórí ayé mi ò, bàbá mímọ́. Agbára Ọlọ́run pọ̀. Wọ́n tó tí ẹ jí, àwọn tó tí ò tí jí, ẹ tètè pé ẹ pọmọ nìkejì wọnú àdúrà yìí. Agbára Ọlọ́run pọ̀ tó lànà sórí òkun. Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Owó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Owó di Jẹ́ríkò. Óyá óyá. Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Owó di Jẹ́ríkò. Gbogbo di Jẹ́ríkò. Ayé rẹ kó máa wó. Owó. Ó di Jẹ́ríkò nínú ayé mi. Owó. Óyá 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 o. Owó. Ó di Jẹ́ríkò nínú ayé mi. Owó. Ó di àṣetì. Owó. Ó di Jẹ́ríkò nínú ayé mi. Owó. Óyá óyá. Owó. Ó di Jẹ́ríkò nínú ayé mi. Owó. Gbogbo di àmúbọ̀. Owó. Owó lórí ayé mi o. Owó lórí ọmọ rẹ. Owó. Óyá óyá. Owó. Owó. Mi gbọ́. Owó. Láàárọ̀ yìí ni. Owó lórí iṣẹ́ rẹ o. Owó. Andadadadababo santo brada. Nandaliaba soto brede kete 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 kete. Owó odi Jẹ́ríkò nínú ayé mi. Owó. Óyá óyá. Owó. Owó. Odi àmúbọ̀. Owó. Àrọ́mọbí. Owó. Odi ìtìjú. Owó. Mi gbọ́. Owó lórí iṣẹ́ rẹ o. Owó lórí ọmọ rẹ. Gbogbo odi tó ń lé ọ kiri. Anda yababu santu bragada. Materi yababu seto brada. Manini enuko predo kaba. Odi tí ń baṣẹ́ jẹ́. Màrúsàtà. Lẹ́fẹ̀ẹ́dọ̀kọ̀ pírùsù tó píkòtò yẹ. Óyá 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 óyá. Ayi masidaba. Lórúkọ Jésù. Gbogbo ní ìtìjú. Andayaba usata. Gbogbo ní àmúbọ̀. Ó yẹ ẹ máa wó lulẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ayé àwọn èèyàn yìí. Owó o. Odi Jẹ́ríkò nínú ayé mi. Owó lórí ọmọ mi o. Owó mi gbọ́. Owó lórí iṣẹ́ mi o. Ó yá kó wó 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 wó. Andalaba sídà. Láàárọ̀ yìí ni kò gbúdọ̀ dọ́là o. Nínú àdúrà eléyìí Olódùmarè. Gbogbo ní ìtìjú. Táyé máa yí ayé mi ká. Gbogbo ní ìtìjú. Táyé máa yí iṣẹ́ mi ká, ó yá. Owó lórí ayé rẹ o. Owó. Ó gbàdúrà. Owó lórí iṣẹ́ rẹ ni owó. Ó yá ó yá ó yá. Owó. Mi gbọ́. Owó. Ó yá ó yá ó yá. Owó lórí iṣẹ́ rẹ ni owó. Ó yá, gbàdúrà. Owó. Gbogbo ní gbèsè. Owó. Gbogbo ní ẹ̀gà. Owó lórí ayé mi o. Owó. Ohun tí ogun ìran mọ yí ọ̀ká. Ogun tí ó di ẹ̀jẹ̀ mọ yí ọ̀ká. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Èyí ò jẹ́ kó rọ́wọ́ olóore. Ó yá ó yá. Owó o. Odi Jẹ́ríkò nínú ayé mi. Owó. Bàbá mi. Owó. Ó yá ó yá. Owó lórí iṣẹ́ mi o. Owó lórí ìrìnàjò mi. Owó. Ọwọ́ àṣetì kó jáde.
Olúwa ṣẹ́gun fún mi. Lónìí, Olúwa tú mi sílẹ̀. Lónìí, Olúwa já mi ní ìdè. Lónìí, Olúwa ṣẹ́gun fún mi. Lónìí, Olúwa tú mi sílẹ̀. Lónìí, Olúwa já mi ní ìdè. Ask Jehovah God to set you free today. Ask the Lord Jehovah God to give you victory. And ask the Lord to loose every bondage. Ẹ porúkọ Jésù, Olúwa ṣẹ́gun fún mi. Olúwa ṣẹ́gun fún mi. Ìṣẹ́gun mi kó dé ní àárọ̀ yìí. Lóru èní, ẹ mú ìṣẹ́gun mi lé mi lọ́wọ́ o. Ẹ porúkọ Jésù, ìṣẹ́gun mi ní gbogbo ọ̀nà. Olúwa, mo fẹ́ rí ìṣẹ́gun. Olúwa, mo fẹ́ rí ìṣẹ́gun. Ẹ porúkọ Jésù mi tẹ́ wà. Olúwa, mo fẹ́ rí ìṣẹ́gun. Olúwa, mo fẹ́ rí ìṣẹ́gun ńlá agbára rẹ. Mo fẹ́ rí ìṣẹ́gun agbára rẹ. Lè prendo tó tó likalaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ń bolo wàsẹ̀. Porúkọ Jésù, kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun. Lọ́wọ́ agbára tó di ayé ẹ mọ́lẹ̀. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kó rí mú. Lọ́wọ́ adójútì ní ogun. Ẹ gbàdúrà lọ́wọ́ adójútì ní ogun. Ogun tó wà nú ayé ẹ pé òun adójútì ọ ni. Ní orúkọ Jésù. Ogun tó fẹ́ sọ ayé ẹ di ní yẹ̀yẹ́. Ó yẹ ṣẹ́gun fún mi. Ẹ fún mi ní agbára lórí ẹ. Ẹ jẹ́ kí n borí ogun ìtìjú yìí o. Ẹ jẹ́ kí n borí ogun àmúbọ̀ yìí. Ẹ jẹ́ kí n borí ogun àṣetì. Porúkọ Jésù. Máa tó torí àbá. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ló tẹ̀jẹ̀ rẹ̀. Alágbára ló tóun tó kú fún Jésù mi o. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Óyá, óyá, oró tẹ̀jẹ̀ rẹ̀. Alágbára ó tẹ̀jẹ̀ rẹ̀. Jésù mi o. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun gbèsè. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Ọwọ́ rẹ̀ dà. Kó o bá bẹ̀ kóró tẹ̀jẹ̀ rẹ̀ sẹ́. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Óyá, óyá, oró tẹ̀jẹ̀ rẹ̀. Alágbára ó tẹ̀jẹ̀ rẹ̀. Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Oró tẹ̀jẹ̀ mọ́ lára. Oró tẹ̀jẹ̀ lórí ayé rẹ̀ ni. Oró tẹ̀jẹ̀ rẹ̀ lórí ọmọ rẹ̀ ni. Lórí ọ̀rọ̀ gbẹ̀lú rẹ̀, kóró tẹ̀jẹ̀ rẹ̀ sẹ́. Lórí iṣẹ́ yẹn, kóró tẹ̀jẹ̀ rẹ̀. Lórí ilé rẹ̀, kóró tẹ̀jẹ̀ rẹ̀. Ó tẹ̀jẹ̀ rẹ̀. Alágbára ó tẹ̀jẹ̀ rẹ̀. Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun gbèsè. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Óyá, yá, bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun ìyà. Ẹ̀jẹ̀ rẹ̀ ní ó yára tó san gbèsè fún ló tẹ̀jẹ̀ rẹ̀. Alágbára tó tẹ̀jẹ̀ rẹ̀. Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun ìyà. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Bóyá ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Bóyá, óyá, ẹ̀jẹ̀ rẹ̀ sọ bẹ́ẹ̀ ní kí oró. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí óyá kóró tẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ kò gbúdọ̀ lásán. Ẹ̀jẹ̀ Jésù ò gbúdọ̀ lásán lórí ayé rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí.
Tú ayé mi sílẹ̀. Olúwa rántí ìdí tó fi wá, nítorí àṣẹ ayé, nítorí tìẹ ló fi wá. Ó ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ èṣù jẹ́. Gbogbo iṣẹ́kíṣẹ́ lórí ayé mi bàjẹ́ láàárọ̀ yìí. Iṣẹ́ tó dá ayé mi dúró bàjẹ́ láàárọ̀ yìí. Iṣẹ́ tó dá ayé mi dúró bàjẹ́ láàárọ̀ yìí. Iṣẹ́ tó dá iṣẹ́ mi dúró bàjẹ́ láàárọ̀ yìí. Iṣẹ́ tó dá ayé ọmọ mi dúró bàjẹ́ láàárọ̀ yìí. Iṣẹ́ tó dá ayé ọkọ mi dúró bàjẹ́ láàárọ̀ yìí. Gbogbo iṣẹ́kíṣẹ́ lórí ayé mi bàjẹ́. Iṣẹ́ tó lòdì sí ìṣerere, iṣẹ́ tó lòdì sí ògo lóru èní bàjẹ́ bàbá. Láàárọ̀ yìí, Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo iṣẹ́kíṣẹ́ tí ń fa ògo mi sẹ́yìn, iṣẹ́kíṣẹ́ tí ò jẹ́ kí n rógùn lọ́wọ́, ẹ porúkọ Jésù. Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́ nú ayé mi láàárọ̀ yìí. Olúwa sọ iṣẹ́ ọ̀tá di òfo nú ayé mi láàárọ̀ yìí. Gbogbo iṣẹ́ ẹni bí, Olúwa sọ di asán. Ask Jehovah God to destroy every evil work in your life, every evil work in your home, every evil work in your family. Porúkọ Jésù, ẹ bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí ayé mi láàárọ̀ yìí. Gbogbo iṣẹ́kíṣẹ́, Olódùmarè yìí dànù. Ẹ bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ìrìn àjò ayé mi. Àní gbàdúrà, ẹ sọ iṣẹ́ ọ̀tá dòfo, ẹ sọ ọmọ òkùnkùn dòfo. Ẹ porúkọ Jésù, porúkọ Jésù dáadáa. Ẹ bà iṣẹ́ ọ̀tá jẹ́, iṣẹ́ níbí, iṣẹ́ àwọn ẹ̀ka ènìyàn ní orúkọ Jésù. Iṣẹ́ ogun ìdílé, iṣẹ́ ogun ilé bàbá, iṣẹ́ ogun ilé ìyá, kó dasán lórí ayé rẹ, kó dasán lórí ayé mi, kó dasán lórí ayé àwọn ọmọ rẹ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó jà fún mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn jáde nítorí tèmi. Ẹ̀jẹ̀ Jésù kó jà fún mi lónìí. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn ní orúkọ Jésù, jà fún ayé mi, fọhùn rẹ jáde, jà fún iṣẹ́ mi, fọhùn rẹ jáde. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa mú mi ju ẹgbẹ́ mi lọ láyé. Olúwa mú mi kọjá ibi tí mo wà yìí lónìí. Ẹ jẹ́ kí ayé mi tẹ̀síwájú. Olúwa mú mi kọjá ibi tí mo wà yìí. Ẹnìkan àdúrà ẹnìyẹn ò ní kú níbi tí eléyìí tó wà yìí. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Mo ní Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé ìyá o, fún mi lọ́rọ̀ sọ, kójú máa tì mí o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Kó o débi tó yẹ kó o dé láyé. Kó o ní ohun tí kó o ní ohun tó yẹ kó o ní nínú ayé kan ètò wá, nínú ayé kan kó o lè ṣe ohun tí ayé ń ṣe fún ògo Ọlọ́run. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o, kí n tẹ́gbẹ́ mi lọ nídìílé bàbá, nídìílé ìyá o, kójú máa tì mí o, fún mi lọ́rọ̀ sọ. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Ó yá, múra sí o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́, kí n tẹ́gbẹ́ mi lọ. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o, ọwọ́ rẹ dẹ̀sẹ̀. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé ìyá o, fún mi lọ́rọ̀ sọ, kójú máa tì mí o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Ọlọ́run kó fún ọ sọ ò láyé. Ẹnu rẹ kó gbọ̀rọ̀ lórúkọ Jésù. Orin tó ń wá kó rí sá. Agbẹ́nidá ò ní gbé tiẹ̀ dá. Ajírégbé ò ní jí tirẹ̀ gbé sá. Ó yá, mo ní kó kú òní ipò ẹ̀yìn láyé. Lórúkọ Jésù.
Sẹ́. Onírẹ̀yìn láyé mọ́. Lórí ọmọ o, lórí aya o, lórí ọkọ. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o lórílẹ̀-èdè tí mo wà yìí o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Kémi náà ṣe ohun tẹ́gbẹ́ ń ṣe. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé ìyá o, kójú má tì mí o, fún mi lọ́rọ̀ sọ o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Óyá, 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 bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Ó dọ̀kọ̀ já gbangba ni. Ó ti pẹ́ tó ti ń sá pamọ́ látijọ́ yẹn. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé ìyá o, kójú máa tì mí o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Óyá, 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 óyá o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́ nípò ẹ̀. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ojú ẹgbẹ́ lọ ò láyé. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ọmọ rẹ kó tó ẹgbẹ́, kó ju ẹgbẹ́ lọ. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Gbogbo ọwọ́kọ́wọ́ kó jáde lọ́wọ́lọ́wọ́. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Gbogbo ohun kó bàjẹ́ o. Bàbá, jẹ́ kí gbogbo iṣẹ́ òkùnkùn kó di asán lórí ayé rẹ. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ọwọ́ rẹ kó kàn láyé o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ní kákẹ́ Olódùmarè mi o. Bàbá, jẹ́ áńdẹ̀lì àwùsà tó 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 kúragàbà. Bàbá, jẹ́ ilẹ̀kùn rẹ̀ mi sílẹ̀. Ai! Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ìyanu mi dé kankan. Bàbá, jẹ́ ó yá béèrè fún Ọlọ́run wájú Olódùmarè. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́ ní 2019 yìí. Bàbá, jẹ́ kí ọdún yìí ò gbúdọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́ bà mí. Ó yá, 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 tèmi ò gbúdọ̀ gbé o. Tèmi ò gbúdọ̀ gbé o tọmọtọmọ. Ó yá, ó yá, bàbá. Jẹ́ kí n bọ́ sípò lérí rẹ sẹ́ o bàbá. Jẹ́ kí n tẹ́gbẹ́. Ooo bàbá. Áńdẹ̀lì àṣetẹ̀ kó jọkọ rere níwájú aya. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Kó jẹ́ aya níwájú ọkọ. Bàbá, jẹ́ kí n kó ní dádì gidi àti mọ́mì rere. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Oyè, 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 bàbá. Jẹ́ kí n tẹ́gbẹ́ lójú ìyá rẹ̀ sẹ́, lójú bàbá. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́ lórílẹ̀‐èdè yẹn ni. Bàbá, jẹ́ bàbá ní kó gbàdúrà rasandova. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Gbogbo ọṣẹ òṣì tá a fi wá ayé rẹ. Gbogbo ọṣẹ òṣì tí ọ̀tá fi wẹ̀ ọ́. Gbogbo ọṣẹ àmúbọ́táyé fi wẹ̀ ọ́. Ọlọ́run kó parẹ́, kó mú kúrò, ẹ̀jẹ̀ Jésù kó wí ayé rẹ lọ́wọ́. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Hallelujah. How many of you do? Èèyàn mélòó ló ń gbàdúrà ní yín mẹ́rin? Wọ́n tó àmọ̀ pé ó ń gbàdúrà, jẹ́ kí n gbọ́. Ah, kàsátálí. Wọ́n tó mọ̀ pé ó ń gbàdúrà àbó òun wòran. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi la máa rí lórí mídíà. Ọ̀pọ̀lọpọ̀ á kàn ju fóònù síbi kan. Mo kàn láì kí n máa gbọ́, kí n kàn máa gbọ́ lọ́ọ̀kan, bọ̀ kò dá sí o. Ó sì ó ń gbọ́ lọ́ọ̀kan ni. Gangan òun. Hallelujah. Ẹ̀ ń jù, ẹ̀ mọ̀ jù lọ. Yóò gbà. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n gbé ayé wa ṣe rere. Ẹ jẹ́ kí n tó ẹgbẹ́. Tíyàn bá ní nǹkan tó yẹ kó láyé, á tó ẹgbẹ́. Kò ń ṣe ọ̀rọ̀ jealousy.
Kò ń ṣọ̀rọ̀ kánjúkánjú, kò ń ṣọ̀rọ̀ greedy. Ó yẹ kó o ṣeré láyé. Ìyẹn gan lèyàn á fi lè ṣe ohun tí Ọlọ́run rán yàn láti wá ṣe. Gbà tó bá jẹ́ afúnni, tó jẹ́ alábùkún fúnni, you are touching life. Ìtọ́ ń pè ọ́ tó ní à ìmọ̀ gan mo ṣe ń wo bí ń ṣe mu. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí n tẹ́gbẹ́. Gbogbo tó ń ba náà mi jẹ́ tí ò jẹ́ kí ayọ̀ mi kún, ó yá di ayọ̀ lónìí. Ẹ porúkọ Jésù. With everything that troubles your heart, with everything that bothers your heart, the Lord Jehovah God will turn to joy for you today. Gbogbo tí ò jẹ́ kí inú mi dùn, ohun tó bá rántí tó ń sọ ẹ́ sínú ipò òrònú, Olúwa sọ di ayọ̀ fún mi. Ẹ jẹ́ kí n tó ẹgbẹ́, jẹ́ n ju ẹgbẹ́ lọ. Ní orúkọ Jésù, Olúwa fi ìbùkún bá ayé mi lò. Olúwa gbé àṣeyọrí lé mi lọ́wọ́. Ẹ jẹ́ kèmi náà ní àṣeyọrí ohun rere. Ẹ jẹ́ kèmi náà róhun rere tọ́ka sí. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kèmi náà ní àṣeyọrí ohun rere. Ẹ jẹ́ kèmi náà ní ohun rere tọ́ka sí. Nínú ọdún yẹn, má jẹ́ ń gbé ayé wá wòran. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí ìlérí rẹ ṣẹ. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí ìlérí rẹ ṣẹ mọ́ mi lára. Bọ́lá ńlá ni kò gbàdúrà kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ lára. Kí ìlérí Ọlọ́run wọnú kó wọlé tọ̀ wá, kó ṣẹ mọ́ lára. Gbogbo agbára tí ń dí ìlérí lọ́wọ́, èyí tí ò fẹ́ kó tẹ́gbẹ́, èyí tí ò fẹ́ kó ní ohun tí ayé ní fún ògo Ọlọ́run. Mòólì àbáṣáìdà mọ̀tólì àkóṣàtólìà. Ẹni tó ní pé iṣẹ́ yẹn ò ní bọ́ sí, ẹni tó ní pé iṣẹ́ yẹn ò ní dàgbà, ẹni tó ní pé ò fẹ́ kó gbádùn àwọn ọmọ, ẹ porúkọ Jésù. Agbára tí ò fẹ́ kó rí tiẹ̀ bí, gbogbo ẹ̀ka tó ò fẹ́ kó rí ìwé ìgbélú tiẹ̀ mú, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára fayé ẹni ṣẹrú ní orúkọ Jésù. Agbára ajá ayé ẹni lólè ní orúkọ Jésù. Agbára dí ayé ẹni lọ́wọ́, ó yẹ porúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ ń tẹ́ ẹgbẹ́ o, ẹ jẹ́ ń tẹ́ ẹgbẹ́ o, ẹ jẹ́ ń ju ẹgbẹ́ lọ́wọ́ ní 2019. Ẹ jẹ́ ń ju ẹgbẹ́ o, ẹ jẹ́ kí n ju ẹgbẹ́ lọ. Ẹ jẹ́ kó oore mi kó padà wá. Ẹ jẹ́ kó ọ̀rọ̀ mi kó bọ́ sí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kó bọ́ sí fún mi láyé. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Ẹ jẹ́ kó bọ́ sí fún mi láyé. Ẹ jẹ́ kó bọ́ sí fún mi láyé. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kó dára fún mi lórílẹ̀‐èdè yìí ní orúkọ Jésù. Láàrin ọmọ ìyá, ẹ jẹ́ kó bọ́ sí fún mi láyé ní orúkọ Jésù. Láàrin ọ̀rẹ́, ẹ jẹ́ kí n ṣe rere ní orúkọ Jésù. Láàrin ní àdúgbò ní orúkọ Jésù. Ẹ bùkún mi sẹ́. Ẹ porúkọ Jésù nínú ìjọ Ọlọ́run. Ó yá, ó yá, ó yá. Ẹ fawọ́ mi òkè. Ẹ porúkọ Jésù. Ò bá bẹ́ẹ̀ tó dá ọ sọ̀rọ̀ sẹ́. Andali abo sata. Ò bá gbàdúrà liprendo tó pẹ̀rẹ̀dẹ́kẹ̀tẹ̀. Ó yá, ó yá, ó yá. Liteketekete matototoligaba masototoligaba. Ó yá, ó yá, ó yá, ó yá. Mesototoligebo. Ẹ gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo nawọ́ mi sókè, wọ́n lọ́dún ìjà o. Ire tó ń bẹ níbẹ̀, bàbá mú lé mi lọ́wọ́. Mo lọ́wọ́ mi sókè, wọ́n lọ́dún ìjà o. Ire tó ń bẹ níbẹ̀, bàbá mú lé mi lọ́wọ́. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Ọwọ́ rẹ̀ dà. Mo nawọ́ mi sókè, wọ́n lọ́dún ìjà o. Ire tó wà níbẹ̀, bàbá mi lé mi lọ́wọ́. Bóyá o, mo nawọ́ mi sókè, wọ́n lọ́dún ìjà. Ire tó ń bẹ níbẹ̀, bàbá mi lé mi lọ́wọ́. Àṣetì kò jẹ́ tirẹ̀. Àmúbọ̀ kò ṣe tèmi sẹ́. Ó ti kù díẹ̀ kó pé kọ́dún yìí tó parí. Ìbànújẹ́ bẹ̀ kò ń ṣe tìlé mi. Àṣetì inú rẹ̀ kò ń ṣe tìrẹ sẹ́. Anda gbogbo àwọn èèyàn tí Sátánì fẹ́ fi palẹ̀ ọdún yìí mọ́. Ọmọ rẹ bọ́, ìwọ bọ́ lórúkọ Jésù. Àwọn tí Sátánì fẹ́ fi rúgbó ní ọdún yìí láti Ọdún yìí mọ́. Ayé ọmọ rẹ jìnnà sí. Ìwọ náà jìnnà síṣẹ́. Èmi náà jìnnà sí. Ó yá, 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 ó yá. Mo nawọ́ mi sókè. Wọ́n lọ lu ìjà. Ire tó ń bẹ níbẹ̀ o, bàbá mú lé mi lọ́wọ́. Ó yá o, mo nawọ́ mi sókè. N ó lọ lu ìjà o. Ire tó ń bẹ níbẹ̀, bàbá mú lé mi lọ́wọ́. Ó yá. Ire owó, ire ọkọ, ire ọmọ, ìwé ìgbélùú, àṣeyọrí ni ọ̀nà àbáyọ ńlá, ọ̀nà ìṣerere lórúkọ Jésù. Ọ̀nà àánú, ọ̀nà ògo, ọ̀nà ó yá ní ti ẹsẹ̀ lórílẹ̀‐èdè yẹn, lẹ́nu iṣẹ́ rẹ ni. Mo nawọ́ mi sókè, n ó lọ dùn ìjà. Ire tó ń bẹ níbẹ̀ o, bàbá mú lé mi lọ́wọ́. Ire tó ń bẹ níbẹ̀, ó yá, ó yá, lórúkọ Jésù. Ire tó ń bẹ níbẹ̀, ó yá kán gbé kò ọ́ o. Àndàyàbà. Ire tó ń bẹ níbẹ̀ o, bàbá mú. Ọdún 2019, ire tó ń bẹ níbẹ̀ o, bàbá mú. Ó yẹ gbélé mi lọ́wọ́ tọmọtọmọ o. Lórúkọ Jésù ni mo wí. Àndàyà, ó ní ẹni tí ń béèrè ní rí gbà o. Ó ní ẹni tó ń kọlẹ̀kùn ló ń ṣí fún. Ó ní ẹni tó wá wá tọ̀ wá là á fi fún. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Nanda sata. Ire tó ń bẹ níbẹ̀, bàbá mú lé mi lọ́wọ́. Bàbá mú lé mi lóyá, bàbá mú lórúkọ Jésù. Bàbá mú, ó yá, ó yá, ragada. Mako pradagaba. Masete kelebokova. Ruse kelebokapa. Moko prandote. Lese kelebokaba. Roseto pragaba. Mayakatoliaba. Lórúkọ Jésù. Ó yá kó mú lé ọ lọ́wọ́, bàbá mú lé mi lọ́wọ́. Ìwọ tó ti pe àwọn ọmọ ẹnìkejì ẹ, yá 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 yá, kó wọn sínú àdúrà pápápá. Hallelujah. Wọ́n tó ti pe ọmọ ẹnìkejì ẹ, pe ọmọ ẹnìkejì ẹ sínú àdúrà. Hallelujah. Àdúrà ní gbà, agbára òun gbà. Hallelujah. Wọn náà sa tiẹ̀ láàárọ̀ yìí. Ah, tiẹ̀ ló ń sà yẹn. Àwọn kan gbẹ̀tugbẹ̀tu wọn gbé àánú. Bẹ́ẹ̀ ni, mo ní àwọn kan gbẹ̀tugbẹ̀tu wọn ó gbé àánú ni kàkàkà. Ohun tó mọ̀ rí. Wọn náà sa tiẹ̀ láàárọ̀ yìí. Ìwọ náà sa tiẹ̀ láàárọ̀ yìí, kó sa tiẹ̀. Sa tiẹ̀ lórí ọmọ. Sa tiẹ̀ lórí aya. Lórúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Ilé tó kù kọ́dún yìí kó parí. Ó yá, rí ayé mi, ẹ gbélé mi lọ́wọ́ o. Mi ì gbọ́dọ̀ rí wàhálà. Sátánì òfin mi òfin fẹ́ kò gbọ́dọ̀ fi mi parí ọdún yìí o. Kò gbọ́dọ̀ fàyè mi rúgbó. Ẹ pe orúkọ Jésù. Bí ọdún yìí ti fẹ́ parí, ẹlòmíì ó kú díẹ̀ kan tó sọ pé happy new year. Ah, ìpinnu Sátánì á ṣẹ lórí ẹlòmíì o. Kò ní ṣẹ lórí ayé tiẹ̀. Ẹ pe orúkọ Jésù. Bó ṣe kù kọ́dún yẹn tó ẹ parí, Ọlọ́run alààyè. Bó ṣe kú péréte oṣù tí ń bọ̀, gbogbo ẹ ti tán. 2020 ni. Ní orúkọ Jésù. Ó yá, gbogbo eré tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó lé mi lọ́wọ́. Ìwọ ibi, ẹ jìnnà sí ayé mi. Ìwọ ibi, ẹ jìnnà sí ayé mi. Ìwọ ogun àránsí, ẹ jìnnà sí ayé mi. Ìwọ ogun gbèsè, ẹ jìnnà sí ayé mi. Ìwọ ogun ìtìjú, ẹ jìnnà sí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ jìnnà sí ayé àwọn ọmọ mi. Let it be far away from me. Let it be far away, away at my door. Ẹ pe orúkọ Jésù. Ire ibẹ̀ ní tèmi o. Àṣeyọrí ibẹ̀ ní tèmi. Ẹ gbàdúrà. Ó dá kó orí tiẹ̀ mú. Màmá, porúkọ Jésù. Ó dá kó orí tiẹ̀ gbàṣẹ́. Ẹ porúkọ Jésù. Ó dá kí ọkọ rẹ kó yàn kó yọjú. Ní orúkọ Jésù. Ó dá kí ọ̀run kó múnú ẹ dùn ní oṣù yìí. Ẹ gbàdúrà. Ẹ porúkọ Jésù. Ire ibẹ̀ ní ẹ gbélé mi lọ́wọ́ o. Àṣeyọrí ibẹ̀ ní kẹ́ ẹ fún mi. Ire ibẹ̀ ní kẹ́ ẹ gbélé mi lọ́wọ́. Àṣeyọrí ibẹ̀ ní kẹ́ ẹ fún mi. Ire ibẹ̀ ní kẹ́ ẹ gbélé mi lọ́wọ́. Àṣeyọrí ibẹ̀ ní kẹ́ ẹ fún mi. Ire ibẹ̀ ní kẹ́ ẹ gbélé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ìbùkún ibẹ̀ ní kẹ́ ẹ fún mi. Ní orúkọ Jésù. Ire ibẹ̀ ní kẹ́ ẹ gbélé mi lọ́wọ́.
Ẹ gbàdúrà péré bẹ̀ ni kó jẹ́ tiẹ̀. Tọmọtọmọ ni, tọmọtọmọ ni, tayataya ni, tojúlùmọ̀ ni, tọ̀rẹ́tọ̀rẹ́ ni. Olódùmarè, ire bẹ̀ ní kẹ́ gbélé wa lọ́wọ́. Àṣetì bẹ́ẹ̀ jìnnà, àmúbọ̀ bẹ́ẹ̀ jìnnà ní orúkọ Jésù. Ire bẹ̀ ní kẹ́ gbélé mi lọ́nà ọdún yìí ní orúkọ Jésù. Ire owó ní kẹ́ gbélé lọ́wọ́, ire ìbùkún ní kẹ́ gbélé lọ́wọ́, ire ọmọ ní kẹ́ gbélé lọ́wọ́, ire iṣẹ́ tó dáa ní kẹ́ gbélé lọ́wọ́. Ó yá, ó yá, mo ní kó rí gbà. Ó yá, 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 rí gbà ní orúkọ Jésù. Ó yá, rí gbà. Ire owó, ire ọmọ, ire àṣeyọrí, ohun tó wá wá ní ọdún yìí, mo ní kó rí gbà. Ọ̀nà àbáyọ rẹ là, kó là, kó là, kó là, kó lùwà, kó là, kó là ní orúkọ Jésù. Mo ní kó là. Kọ́lọ́run kó ṣe ọlọ́run inú ọdún yìí. Ó yá, ó yá, ẹ ṣe mí lóore inú ọdún yìí. Ẹ ṣe mí lóore ìbùkún. Ẹ ṣe mí lóore àṣeyọrí ní orúkọ Jésù. Àndàyàbà àndàyàbò mántó kóríàbà mẹsọ́ndó brekete. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ta ló gbà pé bó o ṣe ń sọ̀rọ̀ yẹn, Ọlọ́run ló ń bá sọ̀rọ̀? Ta ló gbà pé bó o ṣe ń gbàdúrà yẹn, Ọlọ́run ló ń bá sọ̀rọ̀? Hallelujah. Ta ló gbà pé bó o ṣe ń gbàdúrà yẹn, Ọlọ́run ló ń bá sọ̀rọ̀, Ọlọ́run ló ṣe ń gbàdúrà sí? Ẹ porúkọ Jésù. Olúwa, dá mi lóhùn àdúrà mi. Ẹ o, Olúwa, dá mi lóhùn àdúrà mi. Ẹ péré kò mí. Ẹ dá mi lóhùn àdúrà mi. Ẹ dá mi lóhùn àdúrà mi. Àdúrà rẹ kó gbà. Ẹ dá mi lóhùn àdúrà mi lórí àwọn ọmọ mi o. Ẹ dá mi lóhùn àdúrà mi lórí aya mi o. Lórí ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń gbà ládùúrà yẹn. Ṣèbí wọ́n sọ fún pé tó bá ń béèrè ní máa rí gbà, bó béèrè máa ní. Bàbá, dó ti ọ̀rọ̀ rẹ. Ó dẹ́ tí ń béèrè ní rí gbà. Olúwa, dó ti ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Orúkọ Jésù. Olúwa, dó ti ọ̀rọ̀ rẹ lórí ayé àwọn ọmọ mi. Stand by your word concerning my life. Wọ́n lọ sọ fún mi pé ẹni tó bá ń béèrè ló máa rí gbà. Olúwa, dó ti ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, dó ti ọ̀rọ̀ rẹ nínú iṣẹ́ mi. Lórílẹ̀‐èdè yìí, ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, dó ti ọ̀rọ̀ rẹ lórí ọ̀nà mi gbogbo. Ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Ẹ porúkọ Jésù. Níbo lẹ wà? Ẹ gbàdúrà, múra sí kàtáyà mọ̀ṣáńdàyà. Olúwa, dó ti ọ̀rọ̀ rẹ, àdúrà mi kó gbà. Ẹ ṣí ilẹ̀kùn àánú kò mí. Ọlọ́run lanu kó o pe Jésù dáadáa. Olúwa, dó ti ọ̀rọ̀ rẹ. Ó ní ẹni tí ń béèrè ló máa rí gbà. Ìwà gbà tí ń dí mi lọ́wọ́ tí ò fẹ́ kí n rí gbà. Gbogbo ipá tí ò fẹ́ kí n rí gbà. Ó sọ pé ẹni tí ń béèrè ló máa ń gbà. Gbogbo agbá tí ò fẹ́ kí n wá gbà, ó yá, yẹ ẹ wọlé lọ. Ẹ wọlé lọ. Gbogbo agbára tí ò fẹ́ káwọn èèyàn yìí gbà kán rí gbà ní orúkọ tó ló sọ pé ẹni tí ń béèrè ní rí gbà. Gbogbo ìṣe òkùnkùn, gbogbo àbá òkùnkùn tí ò fẹ́ kí àwọn èèyàn yìí kó rí gbà, ẹ porúkọ Jésù. Repato prando sekete repato prendo teketa meshando brendo to perasata meruseketelebokapa. Ó yá, gbàdúrà. Gbogbo agbára tí ò fẹ́ kó rí gbà, gbogbo ipá tí ò fẹ́ kó rí gbà, gbogbo ohun tí ò fẹ́ kó rí gbà, ní orúkọ Jésù, bó o ṣe béèrè kó rí gbà o. Agbára tí ń dín ní ayé ẹni lọ́wọ́ tí ò fẹ́ ká ayé ẹni rí gbà, gbogbo ìṣe tí ń dí ayé ẹni lọ́wọ́ tí ò fẹ́ kí ayé ẹni rí gbà, gbogbo ohun tí ń dí ayé ẹni lọ́wọ́ tí ò fẹ́ kí ayé ẹni rí gbà, gbogbo agbára kágbá tí ò fẹ́ kí ayé ẹni rí gbà, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, háì mọ̀kálì bá orí à lónìí, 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 ní orúkọ Jésù, wọlẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ kí rí gbà. Ọlọ́run ò kì í parọ́ o. Ọlọ́run ò kì í ṣèké. God is not a man to lie. Ó fẹ́ fún ọ ló fi ní kó béèrè. Ó fẹ́ fi lé ẹ lọ́wọ́ ni ló fi ní kó wá. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí rí gbà, tí ò fẹ́ kí rí ìwé ìgbélú mi gbà, gbogbo agbára tí ò fẹ́ kí rí ọmọ mi bí, gbogbo agbára tí ò fẹ́ kí rí iṣẹ́ yìí ṣe, gbogbo agbára tí ò fẹ́ kí n tẹ̀síwájú, gbogbo agbára tí ò fẹ́ kó lówó láyé, ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kó róore gbà, gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, èyí tí ò fẹ́ kí róore gbà, ó ní ẹ tí ń béèrè ní rí gbà, gbogbo májẹ̀mú tí ń dí mi lọ́wọ́ tí ò fẹ́ kí rí gbà, ní orúkọ Jésù, lórí ọmọ ni, lórí aya ni, lórí iṣẹ́ ni, Lórí ẹbí ni. Ó yá, lanu kó gbàdúrà. Gbogbo agbára tí ò fẹ́ kó rí gbà, agbára náà wọlẹ̀. Ẹ wọlẹ̀ ni ní orúkọ Jésù. Ẹ wọlẹ̀ ni ní orúkọ Jésù. Ẹ wọlẹ̀ ni. Májẹ̀mú tó di ayé mi mọ́lẹ̀, èyí tí ò fẹ́ kó rí gbà. Májẹ̀mú tó di ayé ẹ mọ́lẹ̀, èyí tí ò fẹ́ kó gbà. Lìkáyàbà lìsẹ́ńtòríà, lórúkọ Jésù, májẹ̀mú náà bàjẹ́. Kó dasán o, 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 kó dasán o. Ó yá, ó yá, ó yá. Nú ayé àwọn èèyàn yẹn, májẹ̀mú tí ń daṣẹ́ rú ní orúkọ Jésù, èyí tí ń múṣẹ́ wọlẹ̀, ayagabasa lè prendo tó pèrè lè prendo tó kópa. Ó yá, gbàdúrà. Ó yá, májẹ̀mú náà bàjẹ́ láàárọ̀ yìí, bàjẹ́ láàárọ̀ yìí, bàjẹ́ láàárọ̀ yìí, bàjẹ́ láàárọ̀ yìí. Lórí iṣẹ́ mi, bàjẹ́ láàárọ̀ yìí. Lórí ọmọ mi, bàjẹ́ láàárọ̀ yìí. Lórí ilé mi, bàjẹ́ láàárọ̀ yìí. Ó yẹ tí ń béèrè rí gbà. Gbogbo tó fẹ́ kó gbà, gbogbo agbára tí ò fẹ́ kó gbà, gbogbo ipá tí ò fẹ́ kó gbà. Ó yẹ, ó yẹ, gbàdúrà. Olúwa bá gbá náà wí. Ológun pàṣẹ ni, adínlọ́wọ́ ni, ológun nínú ìdílé, ogun bàbá tí ò fẹ́ kó rí gbà, ogun lè yà tí ò fẹ́ kó gbà, ogun láàrin ọ̀rẹ́ tí ò fẹ́ kí n gbà, ogun lórí ìjọ tí ò fẹ́ kí n gbà, ní orúkọ Jésù, ogun ẹ̀jẹ̀ tí ò fẹ́ kí n gbà, ẹ gbàdúrà. Olúwa bàjẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ rí gbà, ẹ jẹ́ rí gbà, ẹ jẹ́ ọmọ mi rí gbà, ẹ jẹ́ aya mi rí gbà, ẹ jẹ́ àwọn èèyàn rí gbà. Ó yẹ rí gbàṣẹ. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ọmọ rẹ ni, ó yá gbà. Ọkọ rẹ ni, ó yá gbà. Ilé rẹ ni, ó yá gbà. Ayọ̀ rẹ ni, ó yá gbà. Ìbùkún rẹ ni, ó yá gbà. Ìwé ìgbélú rẹ ni, ó yá gbà, ó yá gbà. Lórúkọ Jésù, mo ní kó gbà. Lórúkọ Jésù, mo ní kó gbà. Gbogbo táyé ti jù sí gọ́tà, ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ wọ́ jáde. Lipalia mesondia luprendote leprendoka, gbogbo táyé ń di lọ́wọ́ mọ̀lá andi àṣídà, ní orúkọ Jésù, ó yá gbà lóru èní, ó yá gbà láàárọ̀ yìí, ó yá gbà. Ó béèrè ní ẹni tí béèrè rí gbà ní orúkọ Jésù. Ó béèrè ní ẹni tí béèrè rí gbà, ó yẹ rí gbà, ó yẹ rí gbà láàárọ̀ yìí ni. Ó yá kó mú ní ọlọ́wọ́, ó yá kó mú ní ọlọ́wọ́, ó yá kó wọ orí kó mú ní ọlọ́wọ́, ó yá kó wọ ẹ̀ka kó mú ní ọlọ́wọ́. Ire ayọ̀ rẹ ni, ìbùkún rẹ ni, ògo rẹ ni, ẹwà rẹ ni. Ó yá, ó yá, ó yá, ó yá kó gbà á. Gbogbo agbá tó ló tì, gbogbo pátó ló tì wá, Olúwa pàdé rẹ̀ mọ́ lónìí. Kọ́lọ́run kó ṣẹ́ ogun náà, kọ́lọ́run kó ṣẹ́ ogun náà. Jésù Olúwa wa, àmín. Lẹ́ẹ̀kan sí, ọmọnìkejì ẹ tẹ tẹ pínpín pínpín, tẹ tẹ. Hallelujah. Make sure you send it. Ẹ pọ́ ọmọnìkejì wọnú àdúrà. Hallelujah. Psalm 55, Psalm 55, Psalm 55 and John chapter 11. Máa ṣúrí ọ̀fẹ́ ọmọnìkejì ẹ kíákíá pápápá. Give ear to my prayer, O God. Hide not thy face, thyself from my supplications. Attend to me and hear me. I more in my complaint and make a noise because of the voice of the enemy, because of the oppressed of the wicked. For them that cast iniquity upon me and wrath they eat me. My heart is sore, pain within me, and terror of death are fall upon me. Fearfulness and terror are come upon me, and all over me, overwhelm me. You see, I say, oh, if I had a wing like a dove, for then I should fly away and be at rest. Lo, then I should wander far off and remain in the wilderness of Selah. I should haste my escape from the wind storms and temperance. Destroy, O Lord, and divide their tongues, for I have seen the violence and strife in the city. Say day and night they go about it upon the wall thereof. Mischief also and sorrow are in the midst of it. So wickedness is in the midst of thereof, and deceit and gods depart not from their street. It is not what not enemy that reproach me, then I could have borne it.
That was it hath hate me that did magnify himself against me. Then I could have hid myself from him. But it was thou a man equal, my guide and my acquaintance. He said, when we look sweet counsel together and walk unto the house of God in company, let the dead seize upon them, and let them go down quickly into hell, and the wickedness in the dwelling among them. As for me, I will call upon God. He said, as for me, I will call upon God, and the Lord shall save me. Evening and morning, at noon, I will pray and I cry aloud, and he shall hear my voice. He has delivered my soul in peace from the battle that was against me, and from them that many with me. God shall hear and afflict them, even at a bind of old, Selah, because they have not changed thereof, they fear not God. See, he has not put forth his hand against such as been at peace with him. He has broken his covenant. See, the word of his mouth were smoother than butter, and the war was in his heart. His sword was softer than oil. Yet where they draw the sword, cast thy burden upon, he shall sustain thee. He shall never suffer the righteous to be moved. Say, but thou, O God, thou hast bring them down into the pit of destruction, bloody the desperate men, and shall not leave out half in the days, but I will trust in thee. You see what am I talking about? Now he said to us in verse 18, you see, he shall deliver thy soul in peace from the battle that was against you. For you see, for they were many with me. The Lord will afflict your enemies. Ọlọ́run yóò dojú ti gbogbo ọ̀tá rẹ lónìí. Alágbára tó gbógun ti ayé ọmọ rẹ yóò lulẹ̀, yóò sì ṣubú. Ọlọ́run yóò gbọ́ ohùn rẹ lónìí tí ilẹ̀kùn rẹ yóò sì ṣí. Alágbára tí ń lé ọ kiri yóò padà. Iṣẹ́ òkùnkùn yóò sì bàjẹ́. Látòní lọ, kí Olúwa kó gbọ́ ohùn rẹ, kí Ọlọ́run kó sì tú ọ sílẹ̀. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, ní orúkọ Jésù, ìdààmú dópin látòní lọ. Ọwọ́ ìkà ènìyàn tán nínú ayé yín. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, ìdààmú dópin látòní lọ. Ọwọ́ ìkà èèyàn tán nínú ayé yín. Alágbára tí ń bá ayé yín fínra, lórúkọ Jésù, ó ṣubú o. Ọlọ́run ó bò yín láṣìírí oríire. Ojú ò ní tì yín. Bó ṣe kù kọ́dún yìí kó parí, lórúkọ Jésù, ẹ̀ ní rí ìbànújẹ́ kékeré nílá ni kò ní jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. John chapter 11, and mo sì fẹ́ sọ̀rọ̀ àṣẹ ní ohun tó lọ́run kì í ṣe rèé. John chapter 11. Gbàtọ́ ohun tó ṣẹlẹ̀ pé John chapter 11 yẹn, John chapter 11, Lázárù ó kú. Wọ́n sọ fún Jésù pé Lázárù ti kú o. Jésù dúró, ó jẹ́ kó kọjá ọjọ́ 4, because ọjọ́ 3 àwọn sì lè kó sì lè jí. Ìwọ ó jẹ́ kọjá tí àkókò tí lọ táyé mọ̀ pé àfọlọ́run lè ṣe lé. Ìgbà yẹn ló wá dìde, ló jáde. Ohun tó Olúwa ní kí n sọ fáwọn èèyàn rí o. Olúwa ní kí n sọ fún kó jáde wá. Gẹ́gẹ́ bó sọ fún John, sọ fún Lásárù kó jáde wá. Olúwa ní kí n sọ fún pé kó jáde wá. Ìgbà tó wá sọ pé in verse 25, and he said, and Jesus said unto her, "I am the resurrection." Look at it. So Jesus Christ is he said, "I am." He said, he's not saying God is the resurrection. He said, "I am." Jésù sọ pé èmi ni àjíǹde. Ohun tó sọ nìyẹn. Kò sọ pé Ọlọ́run ni àjíǹde o. Ó ní èmi ni. He said, "I am the resurrection and life." Ohun tó sì fà á tí Jésù sọ bẹ́ẹ̀ ni pé, and Martha said, "I know that he shall raise again in the resurrection at the last day."
Ó ní Lázaro pé lọ́jọ́ àjíǹde àlìkámà, ó ní á jíǹde, pé òun gbà pé máa jíǹde o níjọ́ tí àwọn èèyàn tọ́lọ́run máa jí àwọn òkú jáde. Ó ń sọ fún Martha, ń sọ fún bẹ́ẹ̀. Jésù wá sọ fún pé ohun tó ń sọ yẹn kọ́, èmi gángan, èmi yìí. And Jésù sọ pé èmi gángan ní àjíǹde tó ń sọ yẹn. And Jesus said unto her, "I am the resurrection and the life." Èmi gangan, ẹni tó ń sọ tó máa jí dìde ńjọ́ yẹn, ó lé òun ni. Ó lóun tó máa ẹni tó máa jí gbogbo òkú dìde, èmi tí mo dúró síwájú yín rè. Ó sì ti fáyé ẹ fún pápápá, kó jẹ́ kó jẹ́ Ọlọ́run ayé ẹ, kó lè jí ọ dìde. Ó ní he that believe in me, kò sọ pé ẹni tó bá gbọ́ bàbá, kò sọ pé tó bá gba Ọlọ́run gbọ́ o. Ó ní ẹni tó bá gba òun gbọ́ ló ń sọ o. So he point everything to himself. He point everything to himself. If any pastor is not telling you that Jesus Christ is the only way, he's lying to you. He's not telling you the truth. Ẹnikẹ́ni tó máa sọ pé ẹ kò gbọ́ sòótọ́ ni o. Jésù lọ́nà òtítọ́, kò sí nǹkan míì. Sẹ́fì ní jẹ́ bẹ́ẹ̀. Kò yẹ pé kò sí nǹkan tó pa ẹ̀sìn kan lájọ ń sìn o. Gbàgbé pa ẹ̀. Wọ́n tó bá ń sọ bẹ́ẹ̀, jùgbó jùgbó pátá, ẹni ò sòótọ́ nìyẹn, ẹni ò sòótọ́. Jésù sọ, ó point here. No matter, you can have differences. I can, hallelujah. I told people I have. Why am I going this way today? Why am I going there? Ẹ kìkọ́ gbàdúrà fún yín. Look at me very well. Sometimes I share it. You know, when you look at this, what do you see? I raise up now. You can see. When you look at it very, say this Quran, right? I read it. It's not, I know what I'm talking about. I read this it. So Pastor Clear pẹ̀lú Quran. I have four of these in my house and I read it all the time. I read it. So and this is the Bible in my hand. So I read both. I understand both. Hallelujah. I read both and understand both. So I know what I'm talking about. I know what I'm talking about. Pé mi mọ tí mo sọ yẹn. Pé bá mi ká yẹn, irọ́ ni. Mo kà á, mo kà á méjèèjì, mo ń wò dáadáa ni. Mo ń wò lójoojúmọ́. I listen to it, lectures on it every day on both the Quran and the Bible. I listen to lectures every day. See, when I say every day, on both, every day, kò sọ́jọ́ ayé kan that I don't listen to lecture on Quran and listen to lecture on the Bible every day. No, listen very well. I say every day, lecture on both. So I know what I'm talking about. So ẹni wọ́n á sọ pé Jésù ń ṣọ̀nà yẹn, ẹni sọ pé gbogbo nǹkan wọ́n má gbà ó, kò mú lè tó ṣe ìwọ tó bá jẹ́ kíní. I'm saying the truth. Tó ló máa dọjọ́ yẹn, everybody á mọ̀ òótọ́. It's just a matter of time. Gbogbo a máa mọ ohun tó ń jẹ́ òótọ́, a sì máa mẹ́ntí Jésù jẹ́. Bẹ́ẹ̀ nìkan sọ pé gbàgbé ẹ̀. Hallelujah. Oní Jésù sọ yìí, ó sọ fún pé àìmí ní àjíǹde àti ìyè. Ó ní ẹni tó bá gbà mí gbọ́ gbọ́. Ó ní he that believe in me, ó ní bí ó tilẹ̀ kú. Ó ní ẹni tó bá gbà òun gbọ́, ó ní bí ẹni ẹ bá kú o, kí ló gbéyàn ṣẹlẹ̀ láyé? Ikú ni. Kò sí ẹni tí ikú gbé ṣánlẹ̀ tó máa dìde. Mi ìrẹ́ni náà kò bá lówó ju bẹ́ẹ̀ lọ. Ó gbé president lulẹ̀, ṣé president dìde? Ó gbé jẹ yányányá. Ó gbé ọba lulẹ̀, yóò gbé mú ni. Kò sẹ́ni tí kú bá gbá mú tó bá gbé lulẹ̀ kò lè dìde. Ṣùgbọ́n ó gbá Jésù mú, ó gbé, kò ṣeé gbé. Ó ní ẹ gbé orí yín sókè, ẹ̀yin ọ̀nà náà. Jésù nìkan ló kú tí ò tó jíǹde o. Mi rẹ tí Elijah kú, yóò kú, yóò kú gbé. Tí Enoch kú, yóò kú gbé, torí wọn ò kú, wọn lọ sọ́run. Tó bá kú, wọn á kú gbé ni yányán. Ṣùgbọ́n ikú gbá Jésù mú, kò ṣe, ó gbé lágbètì. Ó wá sọ pé òun gangan tó ń dúró síwájú ẹ̀ yìí, èmi ni àjíǹde tó ń sọ àti ìyè yẹn. I am the resurrection and the life. Ó ní ẹni tó bá gba òun gbọ́, kò ní ẹni tó bá gba Ọlọ́run gbọ́, ó ní ẹni tó bá gba òun yìí Gbọ́. Ó ní bí ó tilẹ̀ kú, ó ní ènìyàn á yè. He shall live. Ó dẹ̀ demonstrate ẹ̀, kò parọ́. Ṣé kò demonstrate ẹ̀ ńjọ́ yẹn? Whosoever believeth, liveth and believeth in me shall never die. Ó ní ẹni tó bá gba òun gbọ́, kò sọ gbọ́ ẹ là dáadáa o. Kò sọ pé ó ní ẹni tó bá gba òun ilé gbọ́ ló sọ. Ẹ là kíní dáadáa, ẹ jẹ́ ká là dáadáa. Ẹni tó bá gbọ́ òun gbọ́, ó ní bí ó tilẹ̀ kú, á yè. Whosoever shall believe, liveth, believeth in me shall live. Ẹni tó bá gbọ́ gbọ́ yóò yè pátápátá. Torí pé òun ni àjíǹde àti ìyè. Ó sì sọ pé kíni ohun tí mo fẹ́ tí mo lọ lénìí, ó wá sọ fún Lásárù, orí kọ́ mú lọ síbi tí Lásárù wà láti lè mọ̀ pé agbára ń bẹ lọ́wọ́ ẹ̀. Ó ní, "Bàbá, mo dúpẹ́ pé o máa ń gbọ́ tèmi." Tó bá sọ pé gbogbo èèyàn kó jáde, tí ò bá dárúkọ Lásárù ńjọ́ yẹn, tó bá ní gbogbo òkú ẹ jáde, gbogbo òkú á jáde ńjọ́ yẹn o. Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Ó mọ̀ pé Lásárù ni kò ń pè, ló fi dárúkọ Lásárù. Ó ní, "Lásárù," ó ní, "jáde wá." Bẹ́ẹ̀ sọ pé ẹni tó sì kú, ó jáde wá. Ó ní, "Ẹ lọ, ẹ lọ tú sílẹ̀." Ó tó ní kí n sọ fún yín láàárọ̀ yìí rèé pé kó jáde ibi tí ayé dì ọmọ yẹn. Ọba tó ní kí Lásárù jáde wá, tí Lásárù ò sì kọ ohùn rẹ̀, èyí tó pe ẹ̀ ní àjíǹde àti ìyè, èyí tí èmi mú ọ̀rọ̀ ẹ̀ wá bá yín láàárọ̀ yìí. Gbogbo èèyàn tá a dè pátá máa ń yàn tàbí àbò ṣàtàyàbò. Gbogbo èèyàn tí a dè rúpàlù sẹkẹmbrẹdẹ, gbogbo èèyàn tí ọ̀tá dè lórúkọ Jésù ti Násárẹ́tì, èyí tí ṣe àjíǹde àti ìyè, wọ́n àbúrò sóte kẹraba gbọ́dọ̀ brendo tombre de ketembre do sondro bokotayao rimba tombre de ketekelebo shandelebo kaba. Gbogbo ẹni tí ayé dè lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹni tí ayé dì mú, gbogbo ẹni tí ayé gbámú, ní orúkọ Jésù lọ́wọ́ wọ̀nyẹ jáde. Ayi masaida, ogun òdì ló dì ọ́ mọ́lẹ̀ líkàtàlíàbò sátà. Gbogbo ẹni tí a dè, ohun tó ní kí n sọ ní àárọ̀ ìfún ẹni pé kẹ́ ẹ jáde wá. Bóyá sọ fún Lásárù ní orúkọ Jésù, lábẹ́ ìdè àìní, lábẹ́ ìdè gbèsè, àìdè àrọ́mọbí, àìríṣẹ́ṣe, àìrọ́nà àbáyọ, àròǹkóhun, ní orúkọ Jésù, lábẹ́ ìdè ẹkún àti òṣè, ní orúkọ Jésù, lábẹ́ ìdè ogun ìdílé, ó ń bà tí dàgà, ogun ẹ̀gàn, ní orúkọ Jésù, ó yẹ jáde. Àṣẹ Ọlọ́run ni, ní orúkọ Jésù, ó yẹ jáde, ó yẹ jáde, ó yẹ jáde. Mato brado ṣẹkẹtẹlẹbọ mali prendo pranda kata li prendo sonto prendekete li krembato prado kata, ó yẹ jáde. Li setelebokapa li predoko prando sekebo, ó yẹ jáde, ó yẹ jáde síta. Ẹ jáde wá, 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 ẹ jáde tọmọtọmọ. Ó yẹ bọ́ lọ́wọ́ èdè àjíǹde àti ìyè rí pàtó kabagaba. Olórí kí wàá sọ fún yín pé líù kò ní àbàsíra pé ní orúkọ rẹ̀, ó yẹ jáde. Mo ní àjíǹde àti ìyè lí pradoka, ọba tó gbé ikú mi ní ìṣẹ́gun, lórúkọ Jésù, lórúkọ jáde lọ́wọ́ gbèsè yẹn. Ó yẹ ayé ẹ kó gbà, ó yẹ máa jáde bọ̀ báyẹn o, ní orúkọ Jésù. Ó yẹ máa jáde bọ̀ wá, ẹ jáde, ẹ jáde kó mẹ́ ní orúkọ Jésù. Ẹ ń ṣe ara wọn mọ́, ọmọ wọn ò ń ṣe ara wọn mọ́, ọmọ rẹ ò ṣe ara wọn mọ́ ní orúkọ Jésù. Ayé ò sí ń bẹ̀ mọ́ ní orúkọ Jésù. Àjíǹde àti ìyè, èyí tí ṣe Jésù Kristi, òun ló ní kí wọ́n sọ fún yín pé kẹ́ ẹ jáde ní orúkọ Jésù. Òun wí fún Lásárù pé kó jáde, Lásárù ò sì kó ohun rẹ̀, ó jáde. Ohun àwọn ọba àwọn ọba mú wá, èyí tí ṣe Jésù, wálé àbòsà wálé àkàndàyà limpredokate lisondo brado lefrende kete litekerida, ó yẹ jáde, ẹ máa bọ̀ wá lipradakata, ẹ máa bọ̀ wá lipredotokaya, ẹ máa bọ̀ wá lórúkọ Jésù. Ogun yìí ṣẹ́ pátápátá, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ṣàmì dáadáa.
Àmín. Ṣàmín dáadáa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Lórúkọ Jésù, ó yẹ ẹ mọ ìtúsílẹ̀ yẹn. Ẹ ò bọ́ lábẹ́ èdè yẹn. Bẹ́ẹ̀ kò bẹ̀ sí ní Ọlọ́run lógo lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ kò bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọlọ́wọ́ àpò. Olúwa, mo dúpẹ́, mo bọ́ lónìí. Bẹ́ẹ̀ kò bẹ̀ sí sọ bẹ́ẹ̀. Olúwa, mo bọ́ lónìí o. Olúwa, o ṣé, o tú mi sílẹ̀ o. Olúwa, mo dúpẹ́, o ní kí n jáde wa, mo ti jáde o. Mo ní kò sọ bẹ́ẹ̀, mo ní kò bẹ̀ sí dúpẹ́. Lift your voice and begin to give glory to God. Olúwa, mo dúpẹ́ pé o ní kí n jáde, mo jáde o. Mo jáde lọ́wọ́ àìmúbọ́ o. Mo jáde lọ́wọ́ àṣẹ. Mo ní kó sọ bẹ́ẹ̀ pé ní orúkọ Jésù, ó ní kí n jáde, mo jáde. Ó ní kó jáde, ó jáde. Nínú àṣẹ Ọlọ́run ni ó ní kó jáde. Sọ bẹ́ẹ̀, mo jáde lónìí. Mo jáde lọ́wọ́ àṣetì yẹn. Mo jáde lọ́wọ́ àmúbọ́ yẹn. Àlọ́ ó ní kó jáde. Olúwa, mo dúpẹ́ pé ó ní kí n jáde, mo jáde. Olúwa, ó ní kí n jáde, mo jáde. Ayé mi ti jáde. Ayé ọmọ mi ti jáde kó mbẹ́ o. Ní orúkọ Jésù, ayé mi jáde lọ́wọ́ ọkọ ẹrú o. Mi ìṣerú èèyàn mọ́. Ní kàtólì àbàṣù sàtà. Mi rẹ̀yìn láyé mọ́ o. Ó yá lókùtó brèdó sẹ̀kẹ̀tẹ̀. Mayo brando sakumbrade. Teke brando soto bredeta. Ikato bredo sete. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. Ṣàmín dáadáa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Hallelujah. Ó ti rí bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. If I say I went there on that talk, yes, it's true. Òótọ́ ni mo sọ. Òótọ́ ni. I don't want to preach religion. It's true, but it's true, it's true. Ẹ má jẹ́ ká dààmú, Ọlọ́run kan là ń sìn. Ka méjèèjì dáadáa. Kó bá ka méjèèjì wá mọ̀. Yeah, I will not say that more than that. But ka méjèèjì, ka méjèèjì, ka méjèèjì dáadáa, kó gbé méjèèjì yẹ̀ wò. I know many of you, you're probably Muslim here or other religion, but ẹ ka méjèèjì kẹ́ wò. Read both and study it very well. I know some people just talk without reading it. Hallelujah. But read it. Read it very well and look at it. Hallelujah. Ní ọ̀run Jésù. Don't let me go there. Wọ́n tó bá fẹ́ call me later on. Hallelujah. Let us go with that liberty. Hallelujah. With that free heart. Hallelujah. Let's go with that liberty and that free heart. But it's true. Òótọ́ ni mo sọ. Look at it. Look at both. Look at it very well. Read it. If you don't read it, don't just talk. Don't just you go say read it. Bíbélì kò wò, bí ẹ náà kò wò. I read it every day. Every day. What I say every day, every day. And not what they say, not they say, not they say. Oh, but me, they understand it. That's why I have many lectures on it. Me understand me. That's why I listen to lectures for those that have clear understanding of it. Hallelujah. So you read both. But it's the truth. If I don't say it, kí mo wá ń sọ? Tí n bá fi Jésù ọ̀tá ẹni tó rán mi iṣẹ́ nìyẹn. Bàbá mi ò rán mi iṣẹ́ náà. Bàbá mi kò rán mi iṣẹ́. Bẹ́ẹ̀ ni ẹni tó rán mi iṣẹ́ nu. So tá máa fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Hallelujah. So ẹni tó rán mi iṣẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀. Yeah. Hallelujah. Àdúrà gbà. Lord, just look at it. The Lord Jehovah God will help us in Jesus' name. You are blessed. So by God's grace, from next week, starting on Monday is our Thanksgiving week, praise week. We praise Him on this prayer line. We praise God. We just a máa dúpẹ́ fún ìyanu ni, a máa dúpẹ́ fún ọ̀nà àbáyọ ni, a máa dúpẹ́ fún àṣeyọrí ni, a máa dúpẹ́ fún ìbùkún ni. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo next week ni. Mo sì mọ̀ pé ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ nínú ayé wa. So as we give praise to God, as we give thanks to God, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ni. We thank God gbogbo ọ̀sẹ̀ ni. And now this week, now begin to write whatever you need this week, because next week you don't ask anything. Ẹ kọ́lẹ̀, ẹ kọ́lẹ̀ lọ́sẹ̀ yìí o. Tó ní bá ti dọ̀sẹ̀ tó ń bọ̀, ò kọ́lẹ̀. Ah, jẹ́ kí n máa kọ́lẹ̀, mọ́ kọ́lẹ̀ o. And I'm still asking. There's somebody that Lord sent to us.
Èmi kọ́. So, but because tí ẹ bá sọ pé orúkọ Olúwa, I try to respect that. Tí ẹ bá sọ pé orúkọ Olúwa, and also I have to wait also, not you know. So, but I will let us know. Òun ní ká ṣe nǹkan on the last day, but I'm going to announce it to us, even though mo lè má ti sọ anything, but I just let you know that tí n bá sọ, that mean is lórúkọ Olúwa ló sọ fún mi, so I will not ignore it. So pastor ṣe gbogbo orúkọ Olúwa ẹ máa wá gbọ́, but also you, but I don't see any harm in it. It's not affecting your life. It's not doing anything wrong to you. That's why I'm saying it to us, but I have not yet delivered it to you, but I'm letting you know that pé orúkọ Olúwa ni. So I will just and mo ti gbé yẹ̀wò pé kò yẹ kó bóyá ó fa any to cause harms your spiritual life. It's just faith. You apply it by faith, and if you believe it work for you, and if you say okay, no, no. So I will announce to us during the preach time, but I'll just let you know there's a Ọlọ́run sọ pé ká ṣe wọn kan on the last day. So let's see the Lord Jehovah God. I will announce to us later on, and also that's it. And the Lord Jehovah God will strengthen you. Just put in mind the prayer tomorrow morning, which is Friday in the morning, and also in the night Friday. Okay, hallelujah. And Saturday, the prayer also continue in the morning. And also, as you want the work to continue, just be a blessing to the work of God. And I've been saying it for those who want us to come to your state to pray together and to pray together. Yeah. And also, there's one thing that I'm trying to do, like call. Maybe I will throw it open later on. It's like a prayer. What is what's this? Like a retreat, prayer retreat. Like you will find a place you come all over. You can come to the high retreat, and we're going to be there together. So I'm working on that. By God, just put that in prayer. They call it prayer retreat. That everyone you can come. I used to do that before. Like when we start this prayer, people will come to our place of worship, and they will be there in the morning till midnight, and we pray. I don't know, some people that they will come that time. It's not about church now. People come just, it's a prayer. But now this is a prayer retreat. It's not about church. Going somewhere like one day, 2 days, 3 days, and stay there, pray together. Hallelujah. So the Lord to do before God. Hallelujah. And we cannot do this, so we need your support to do this. You can't come to. So let's be a blessing to work of God. Let's support the work of God in any area that God has put in your hand. And especially for those in America, let us. I've not I only one person that I've heard. I've heard people from Canada. I've heard people from, I think my auntie also is saying Dallas, but we have not yet. Let us do it. We don't have to do it big. Let's start with something. We don't have to do it big, but the Lord will make you a testimony. Don't worry. Start is what God needs is a step of faith by doing. And I told you, I'm not starting a church. Forget about it. You say, ah, pastor is coming to. No, no. Put that out of your mind. I'm tired of your church already. Hallelujah. Praise the Lord. So I'm not coming to start any church. Don't be afraid. I won't fẹ́ dá ṣọ́ọ̀ṣì lẹ̀ ní o. Wọ́n bẹ̀rù. Hallelujah. Praise the Lord. The Lord Jehovah God will help us in Jesus' name. I know that's the fear of people. The Lord Jehovah God will save us. Praise the Lord. Àdúrà wa kó gbà. Bí tó ti jáde lórúkọ Jésù, ò ní padà síbẹ̀ mọ́. Ibi tí Ọlọ́run ti tú ẹ sílẹ̀, ò ní lọ bẹ̀ mọ́. Ó bọ́ lọ́wọ́ oko ẹrú yẹn. Àìsàn yẹn da àìsàn, ó dohun ìgbàgbé nínú ayé ẹ. Ẹ̀gàn yẹn tán pátápátá. Ọwọ́ àṣetì yẹn kúrò. Ọwọ́ olóore kàn ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. 21 hallelujah. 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 Hallelujah.
Hallelujah. Àdúrà rẹ ti gbà o. God bless you. Thank you for coming. Make sure you be a blessing to someone by sending that prayer to your friends and family. God bless you. Bye bye. See you in the morning. Bye bye.
Èmi wọ̀ lọ́tún mo tẹ́wọ́ ìrìnkọ́sẹ̀ lémi o. Èmi wọ̀ lọ́tún mo tẹ́wọ́ ìrìnkọ́sẹ̀ lémi o. Ìmọ́lẹ̀ kó tàn. Ìmọ́lẹ̀ kó tàn. Kó tàn, kó tàn, kó tàn, kò ní kú láéláé. Sọ́nà mi. Ìtura kó bà, kó bà, kó bà, ó bà lé mi láti ọ̀dọ̀ rẹ. Olúwa tó ní ẹ̀mí mi. Wọ̀ lọ́tún mo tẹ́wọ́. Olúwa. Ìrìnkọ́sẹ̀ lẹ́mí o. Yémi wọ̀ lọ́tún